Àṣegbé máa sí láyé o, bàbá o, ìgbẹ̀yìn ní kóró. Àṣegbé máa sí láyé o, yèyé o, ìgbẹ̀yìn ní kóró. Ènìyàn máa gbìn wèrèpè, ó pẹ́ títí kó fi kágbàdo. Ènìyàn bá ti gbìn, òun ló máa ká dandan. Wá jèrè iṣẹ́ rẹ̀, ọ̀rẹ́ mi, máa jèrè iṣẹ́ mi yó. Ìwọ fẹ̀jẹ̀ sínú omi tutọ́ fífún ìjáde. Ènìyàn la mọ̀ ọ́ sí lójú ayé, kọ́ bá dòru wá parada. Ìwà dàgbùnrín dológbò, bàtúnbàtọmọ lọ́mọ jẹ́. Àṣegbé máa sí nínú rẹ̀, ìwà bẹ̀rù rẹ̀ níbodè. Àṣegbé máa sí láyé o, ọ̀rẹ́ mi, ìgbẹ̀yìn ní kóró. Àṣegbé máa sí láyé o, ọ̀rẹ́ mi, ìgbẹ̀yìn ní kóró. Ènìyàn máa gbìn wèrèpè, ó pẹ́ títí kó fi kágbàdo. Ènìyàn bá ti gbìn, òun ló máa ká dandan. Wá jèrè iṣẹ́ rẹ̀, àwé mi, máa jèrè iṣẹ́ mi o. Ìròlúlé ọlọ́nà rí, kọ́ bẹ́ síta kọ́ mi kàṣòro. Ẹ máa ìṣògùn ayé o, èrè iṣẹ́ rẹ̀ lẹ́jẹ̀ ni. Ìwọ bàbá kò tí ì rí, kò dòyún mọ́mọ́ lọ́mọ nínú. Ìwọ mọ̀mọ́ kọ́ ìṣẹ̀lẹ̀, kọ́ mi fọmọmọ rẹ̀ ìdájọ́. Ojú ló máa pẹ́ sí o, ìwà bẹ̀rù rẹ̀ níbodè. Àṣegbé máa sí láyé o, àǹtí o, ìgbẹ̀yìn ní kóró. Àṣegbé máa sí láyé o, bùrọ̀dá o, ìgbẹ̀yìn ní kóró. Ènìyàn máa gbìn wèrèpè, ó pẹ́ títí kó fi kágbàdo. Ènìyàn bá ti gbìn, òun ló máa ká dandan. Wá jèrè iṣẹ́ rẹ̀, ọ̀rẹ́ mi, máa jèrè iṣẹ́ mi o.
Fún Ọlọ́run ní òkè ọ̀run.
Glory be to God in the highest.
Mo wí lẹ́ẹ̀kan sí pé ògo ni fún Olódùmarè.
And once again, I say glory be to the Almighty.
Ẹ̀yin àyànfẹ́
You, the beloved,
ni mo fẹ́ kí ní okun kan.
I want to give you a certain step.
Ẹ̀yin àyànfẹ́.
You, the beloved,
I'm sending to you a salutation.
Mo fẹ́ kí gbogbo yín.
Mo sì ń fẹ́ kí olúkúlùkù yín dáhùn.
And I want every one of you to answer.
Bí ẹ bá dáhùn, màá mọ̀.
If you answer, I will know.
Ẹni bá ti dáhùn nínú yín,
Anyone that answers among you is the beloved of God.
òun ni àyànfẹ́. Ẹni tí ó bá ti dáhùn okun yìí,
Anybody that answers these greetings, these greetings,
kíkí yìí, kíkí yìí, àní mo fẹ́ kí yín ní okun kan.
these greetings, I want to greet you in a certain way.
Kí n tó kí yín ní okun kan,
And before I greet you in this special way,
ẹ jẹ́ á lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run.
Let's go to the Word of God.
Ẹ jẹ́ á lọ sínú ìwé Lúùkù.
Let's go to St. Luke
Orí 1.
Chapter 1.
A ó ka ẹsẹ̀ díẹ̀ ńbẹ̀.
We shall read few verses there from verse 36.
Láti ẹsẹ̀ 36.
Sì kíyèsí.
Yes.
Èlísábẹ́tì ìbátan rẹ. Òun pẹ̀lú sì lóyún ọmọkùnrin kan ní ògbólógbòó rẹ̀. Èyí sì ní oṣù kẹfà fún ẹni tí a pè ní àgàn.
Oh, yes.
Nítorí kò sí ohun tí Ọlọ́run. Màríà sì wí pé, Wo ọmọ ọ̀dọ̀ Olúwa.
Wo ọmọ ọ̀dọ̀ Olúwa.
Kí ó rí fún mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ.
Yes.
Áńgẹ́lì náà sì fi í sílẹ̀ lọ. Ní ijọ́ wọ̀nyí ni Màríà sì dìde. Ó lọ kánkán sí ilẹ̀ òkè, sí ìlú kan ní Júdà. Ó sì wọ̀ sí ilé Sakaraya lọ. Ó sì kí Èlísábẹ́tì. Ó sì ṣe, nígbà tí Èlísábẹ́tì gbọ́ kíkí Màríà, ọlẹ̀ sọ nínú rẹ̀. Èlísábẹ́tì sì kún fún Ẹ̀mí Mímọ́. Ó sì ké ní ohùn rara. Ó sì wí pé, alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin.
Ó ti tó.
And behold, thy cousin Elizabeth, she hath also conceived a son in her old age. And this is the sixth month with her who was called barren. For with God nothing shall be impossible. And Mary said, Behold, the handmaid of the Lord, be it unto me according to thy word. And the angel departed from her. And Mary arose in those days and went into the hill country with haste into a city of Judah, and entered into the house of Zacharias and saluted Elizabeth. And it came to pass that when Elizabeth heard the salutation of Mary, the babe leaped, and Elizabeth was filled with the Holy Ghost.
Ẹ̀yin àyànfẹ́.
You beloved,
Mo ní mo kí yín ní kíkí kan.
I'm going to salute you in a special way.
Tí o bá ti jẹ́ àyànfẹ́ Ọlọ́run,
If you are beloved of God,
bí orúkọ rẹ bá ń bẹ nínú ìwé
if your name is written in the book of life,
bí mo bá ti ń kí yín,
just as I'm saluting you,
ọlẹ̀ ayọ̀ yóò máa sọ nínú yín.
Then joy of God shall be filling you up.
Bí mo bá ti ń kí yín, ẹ̀rín yóò bọ́ lẹ́nu yín.
Just as I'm greeting you, And you shall be laughing.
Bí mo bá ti ń kí yín, ẹ ó di ọ̀tun nínú èrò yín.
Just as I'm greeting you, you shall be new In your thoughts.
Bí mo bá ti ń kí yín, ètò rere yóò máa ṣẹlẹ̀ nínú ayé yín.
Just as I'm greeting you, a new Program shall happen in your life.
Bí mo bá ti kí ọ ní okun yìí,
Just as I salute you,
bí okun náà bá jẹ́ àjòjì sí ọ,
and if this salutation is a bit strange to you, it means that your Name is not written in the book of life.
orúkọ rẹ ò tí ì wọnú ìwé ìyè. Mo bá kí yín lókun náà o.
I want to salute you now.
Ẹ̀yin àyànfẹ́,
You the beloved,
ẹ̀yin àyànfẹ́ Ọlọ́run,
you beloved of God,
ẹ kú ìpalẹ̀mọ́ o.
I greet you for preparation.
Ẹ̀yin àyànfẹ́ Ọlọ́run,
You beloved of God,
ẹ̀yin èrò ilé,
you that you are going home,
ẹ kú ìpalẹ̀mọ́ o.
I'm greeting you for your preparation for that day.
Ẹ kú ìfojúsọ́nà o.
I greet you for your watching for that day.
Ẹ kú oríire o.
And I congratulate you also.
Okun mi rèé.
This is my salutations.
Kíkí mi nìyí.
This is my greetings.
Kíkí mi nìyí.
This is my salutation.
Kí ni ìdí tí a fi rán mi láti kí yín?
And why am I sent to salute you?
Ẹni tí ó dá ọ,
The one that creates you, the one that molded you, the one that knows you,
ẹni tí ó mọ̀ ọ́, ẹni tí ó mọ̀ ọ́, ó rí gbangba pé o túra lẹ̀.
Knows very well that you are relaxing too much.
A ní kí n lọ kí ọ.
And I'm asked to go and salute you.
Èé ṣe tí o fi túra lẹ̀?
Why are you relaxing so much?
Ẹni tí ó lọ pèsè ilé dè Ọlọ́run,
The one that have gone to prepare mansions for you there.
tí ó ti wá àyè rẹ̀ lẹ̀.
The one that have looked for a space for you there.
Ó rí wípé
Realize very well now that
inú oko ni èrò rẹ̀ wà.
That you are still having your thoughts in the field.
Inú ọjà lásán ló sinmi sí.
You are having your faith in ordinary market.
Ó ṣe ni láàánú.
It is a pity.
A ní kí n kí ọ kí o bá gbáradì.
I'm asked to go and greet you So that you can get yourself prepared.
A ní kí n kí ọ kí o bá mọ ohun tí ó wà níwájú rẹ.
I'm asked to go and salute you so that you can know what is ahead of you.
Pé o kú múra o.
That you are getting prepared for something.
O kú ìpalẹ̀mọ́ o.
That for the preparation that you are preparing for.
Ìpalẹ̀mọ́ ibo?
Preparation for where?
Ilé ẹwà wọ́n ní.
Those beautiful houses.
Bó ti dára tó.
How beautiful they are.
Ibùgbé Ọlọ́run.
The habitation of God.
Tójú kò ti rí.
The eyes have never seen before.
Ta ló fẹ́ dé ibẹ̀?
Who wants to get to this beautiful place
Lẹ́yìn ayé yìí.
After this evil world?
Ta ló fẹ́ ká wọ aṣọ ògo?
Who will want to be arrayed in the glorious garments?
Ẹ jẹ́ lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run.
Let's go straight to the word of God.
Ẹ jẹ́ lọ sínú ìhìnrere John.
Let's go to St. John, St.
Orí 14.
John chapter 14, from verse 1 to 3.
Kí ni ó wí láti ẹsẹ̀ 1 dé 3?
Ẹ má ṣe jẹ́ kí ọkàn yín kí ó dàrú.
Oh, yes.
Ẹ gba Ọlọ́run gbọ́. Ẹ gbà mí gbọ́ pẹ̀lú. Nínú ilé bàbá mi, ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ni ó wà. Ìbá má ṣe bẹ́ẹ̀, èmi ìbá ti sọ fún yín. Nítorí èmi lọ ń pèsè àyè sílẹ̀ fún yín. Bí mo bá sì lọ ń pèsè àyè sílẹ̀ fún yín, èmi ó tún padà wá. Èmi ó sì mú yín lọ sọ́dọ̀ èmi tìkára mi. Pé níbi tí èmi bá gbé wà, kí ẹ̀yin kí ó lè wà níbẹ̀ pẹ̀lú.
Ẹ̀yin àyànfẹ́, ké hallelujah mẹ́ta. Hallelujah! Hallelujah! Hallelujah!
Let not your heart be troubled. Ye believe in God, believe also in me. In my Father's house are many mansions. If it were not so, I would have told you. I go to prepare a place for you, and if I go and prepare a place for you, I will come again and receive you unto myself, that where I am, there ye may be also.
Jésù ló sọ ọ̀rọ̀ yìí.
Jesus said this.
Èmi ń lọ
I am going
láti pèsè àyè sílẹ̀ fún yín.
To go and prepare a place for you.
Èmi ń lọ
I am going
láti pèsè àyè sílẹ̀ fún yín.
To go and prepare a place for you.
Ẹ̀yin àyànfẹ́ ni mò ń bá sọ̀rọ̀.
I am talking to the beloved of God.
Ẹ̀yin àyànfẹ́ ni mò ń bá sọ̀rọ̀.
I am talking to the beloved of God.
Nítorí Bíbélì wípé
Because the Bible says
àwa kò ní ibùgbé tí ó pẹ́ láyé nìyí.
we don't have an everlasting habitation in this world.
Èyí bà ẹlẹ́ṣẹ̀ nínú jẹ́.
And this one makes the sinner to be sad.
Èyí bà ẹlẹ́ṣẹ̀ nínú jẹ́.
And this one sadden a sinner.
Mo ní Jésù wípé èmi ń lọ láti pèsè àyè sílẹ̀ fún yín.
I said Jesus said, I am going to go and prepare a place for you.
Nígbà tí mo bá pèsè tán,
And after I must have prepared the place, and after I must have finished constructing your house, after I must have finished everything, I will surely come back.
tí mo kọ́lé yín tán, tí mo ṣe ohun gbogbo tán, èmi ó padà wá. Èmi ó wá mú
And I will come to take you to myself.
lọ sí ọ̀dọ̀ ara mi. Nítorí níbi tí mo bá wà, níbẹ̀ ni ẹ̀yin ó wà.
Because wherever I am, there you elect shall be also.
Ẹni tí ó sọ ọ̀rọ̀ náà, ó ní kí n rán ọ létí pé
The one that taught asked me to go and remind you that He has finished the mansions.
ó ti parí ilé náà. Ẹni tí ó sọ ọ̀rọ̀ náà,
The one that made these statements, he himself said
ó fúnra rẹ̀ wípé ìran yìí kò ní kọjá
that this generation shall not pass before I finish the mansions.
kí n tó parí ilé náà. Ó wá ránṣẹ́ sí ọ pé
And now he is sending the message to you today, that friend, he is sending the message to you, that master, he is sending the message to you, that you child, the mansions have been finished.
ọ̀rẹ́, ó ránṣẹ́ sí ọ pé ọ̀gá, ó ránṣẹ́ sí ọ pé ọmọ, a ti parí ilé náà. Ẹ kú ìpalẹ̀mọ́ o.
I greet you for the preparation.
Nísinsìnyí,
Right now,
kí ni o fi ń palẹ̀ mọ́?
What are you using to prepare?
Kí ni ìmúra rẹ?
What is your preparation?
Kí ni ìmúra rẹ?
What is your preparation?
Ẹ wo ọkọ ìyàwó ń bọ̀.
Look at the bridegroom coming.
Ẹ wo ọkọ ìyàwó ń bọ̀.
Look at the bridegroom coming with glory and majesty.
Pẹ̀lú ògo àti ọlá. Ẹ wo ọkọ ìyàwó ń bọ̀.
Look at the bridegroom coming.
Ẹ wo ọkọ ìyàwó ń bọ̀.
Look at the bridegroom coming.
Ẹ wo ọkọ ìyàwó ń bọ̀. Ẹ wo ọkọ ìyàwó ń bọ̀. Ẹ wo ọkọ ìyàwó ń bọ̀. Ẹ wo, ẹ wo, ẹ wo ọkọ ìyàwó ń bọ̀.
Look at the The bridegroom is coming with glory and majesty.
Pẹ̀lú ògo àti ọlá. O à tí ì múra tán.
Have you prepared?
O à ní ìmúra kankan.
Are you making any preparation?
O ò ti gbàgbé ilé rẹ.
Have you not forgotten your house?
O ò ti sọ ọjà dílé.
Have you not sold the market to your home?
O ò ti sọ oko dílé.
Have you not changed the farm to your home?
Kí ni Bíbélì wí náà?
And what does the Bible say?
Mátíù orí 13.
Matthew chapter 13,
Bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 37.
from verse 37.
Ó dáhùn, ó sì wí fún wọn pé, ọmọ ènìyàn ni ẹni tí fúrúgbìn rere.
Oh yes.
Oko ni ayé. Irúgbìn rere ni àwọn ọmọ ìjọba. Èpò sì ni àwọn ọmọ ẹni búburú nì. Ọ̀tá tí ó fún wọn ní èṣù. Ìgbẹ̀yìn ayé ni ìkórè. Àwọn áńgẹ́lì sì ni àwọn olùkórè. Nítorí náà, gẹ́gẹ́ bí a ti ń kó èpò jọ, tí a sì fi iná sun wọ́n, bẹ́ẹ̀ ni yóò rí ní ìgbẹ̀yìn ayé. Ọmọ ènìyàn yóò rán àwọn áńgẹ́lì rẹ̀. Wọ́n sì kó gbogbo ohun tí ń mú Ní kọsẹ̀ níjọba rẹ̀ kúrò, àti àwọn tí ó ń dẹ́ṣẹ̀, yóò sì sọ wọ́n sínú iná ìléru. Níbẹ̀ ni ẹkún ìpayínkeke yóò gbé wà.
Ó ti tó.
He answered and said unto them, He that soweth the good seed is the Son of Man. The field is the world, the good seed are the children of the kingdom, but the tares are the children of the wicked one. The enemy that sowed them is the devil, the harvest is the end of the world, and the reapers are the angels. As therefore the tares are gathered and burned in the fire, so shall it be in the end of this world. The Son of Man shall send forth his angels, and they shall gather out his angels, and they shall gather out of his kingdom all things that offend, and them which do iniquity, and shall cast them into furnace of fire. There shall be wailing and gnashing of teeth.
Ẹ̀yin ọmọ jayéjayé.
You that you call yourself for the civilized ones.
Ẹ̀yin tí ẹ ní ayé níkàáwọ́.
You that you have got the control of the world in your fingertips.
Ẹ̀yin tí ẹ mu ayé bí ẹni mumi.
And you that you drink the world as if you are drinking water.
Ẹ̀yin ẹlẹ́yà gbàǹgbà ayé.
You that you are arrogant.
Ẹ̀yin tí ẹ ń ṣe èyí tí ó wù yín.
You that you do whatever you like.
Ẹ̀yin tí ẹ fi ara ẹni fún ayé jíjẹ.
You that you are giving your body to life.
Lágbára Olúwa.
By the power of God.
Èmi yín yóò pàdé lọ́jọ́ 8 òní.
You and me, we are going to meet next week.
Lágbára Olúwa.
By the power of God.
Mi ò tí ì bá ti yín wá.
I have not come mainly for you today.
Àwọn àyànfẹ́ ni mo bá wá lélẹ́yìn.
This message for today is meant for the beloved of God.
John.
John.
Ẹ kú ìmúra sà.
I greet you for the preparation.
Ẹ kú palẹ̀mọ́.
And I greet you for your preparation.
Deborah.
Deborah.
Ẹ kú ìmúra mọ̀.
I greet you also, ma.
Ẹ kú ìpalẹ̀mọ́.
I greet you for the preparation.
Nínú ibi tí o ti ń palẹ̀ mọ́.
In that very place that you are making preparation.
Ó di ìbọ̀dè mú ẹrù.
And then you are harboring evil things in your load.
Mo ní kí n sọ fún ọ pé.
I say I should tell you that.
A ó dá ọ padà lẹ́nu ibodè.
That you shall be sent back at the gate.
Bí o bá ti palẹ̀ mọ́.
Because when you are getting prepared, Make sure that you are going to unload your loads again.
Tú ẹrù rẹ kalẹ̀. Tí o bá ti palẹ̀ mọ́.
If you have got yourself prepared, Make sure that you unload your luggage.
Tú ẹrù rẹ kalẹ̀. O lè tú lónìí.
You can unload the luggages today.
O lè tú lónìí.
You can unload everything today.
Kí o yára yọ ìbọ̀dè.
And make sure that you take out anything that harbor evil.
Ohun tí o dì mẹ́rù.
That thing that you have put in your luggage.
Nítorí lẹ́nu ọ̀nà.
Because at the gate.
Lẹ́nu ọ̀nà.
At the gate.
Lẹ́nu ọ̀nà.
At the gate.
Ẹ̀yin olùṣọ́ àgùntàn.
You shepherds.
Ẹ̀yin wòlíì.
You prophets.
Ẹ ṣe ìkéde yìí.
Go and make this special announcement.
Mo fọlọ́run bẹ̀ yín.
I beseech you with the name of God.
Ẹ̀yin ajíhìnrere.
You evangelists.
Ẹ ṣe ìkéde.
Go and make this announcement.
Ẹ jẹ́ ó yé àwọn àyànfẹ́ pé.
Let all the elect understand very well.
Lẹ́nu ọ̀nà.
That at the door.
Ayẹrù ẹni wò ń bẹ ńbẹ̀.
The one that's going to examine the loads is surely there.
Ayẹrù ẹni wò ó ń bẹ ńbẹ̀.
The one that's going to examine the loads is surely there.
Mo bá Jésù pàdé.
I met Jesus.
Nínú ìrìn àjò mi kan láìpẹ́ yìí.
In my journey sometimes ago.
Bí mo bá ń lọ sí òkèèrè.
When I'm going overseas, The authority of God will surely follow me.
Àṣẹ Ọlọ́run máa ń bá mi lọ. Ọlá Olódùmarè máa ń bá mi lọ.
And also the honor of the Lord will be on me.
Ìṣòtítọ́ sí Ọlọ́run àti sí ènìyàn ó máa ń bá mi rìn.
And truth to God and to man will normally accompany me.
Olúwa lóun fẹ́ sọ nǹkan kan fún mi.
God said that He wanted to tell me something on that day.
Kí ló fẹ́ sọ fún mi?
Then I was wondering what God was going to tell me.
Ó lóun yóò rọ inú ayé pòwe òde ọ̀run fún mi.
And He said that He's going to stay in the world here to tell me parables of what is going to happen in heaven.
Ta ló létí?
Who is the one that have got ears?
Kí ó gbọ́ ohun tí mò ń sọ.
Let him hear what I'm saying right now.
Ta ló létí?
Who is the one that have got ears?
Nínú ẹ̀yin àyànfẹ́.
Among the elect.
Mo ní ta ló létí?
I say who have got ears?
Ta ni ẹni náà?
Who is the one that have got ears?
Tí ó ní etí? Gbọ́ ohun tí ẹ̀mí sọ.
Listen to what the Spirit is saying right now.
Mi Olúwa wí pé.
I said the Lord said that He wants to stay in the world to make parable of what is happening in heaven.
Òun fẹ́ ró inú ayé pòwe òde ọ̀run fún mi. Bí mo ti dé airport.
Immediately I got to airport,
Àwọn ènìyàn kí mi pẹ̀lú ọlá Ọlọ́run.
People were welcoming me with the honor of God.
Lẹ́nìkan pàdé mi níwájú.
And somebody met me.
Yóò fẹ́ ṣe àyẹ̀wò mi.
He said he will want to examine me.
Mo ní èmi rẹ̀.
And I said, I, and he said, yes.
O fẹ́ ṣe àyẹ̀wò mi?
You want to examine me?
Bẹ́ẹ̀ ni.
And he said, "Yes."
Mo ló yá.
And I said, "It's all right, go ahead."
Òfin ni.
It is the law of this country.
Àṣẹ ni.
It is an authority given to you.
Yẹ̀ mí wò o.
Go and examine me. Go on and examine me.
Ó yẹ̀ mí wò dáadáa.
And he made sure that he examined me.
Ohun tó bá lápò mi ni kọ́kọ́rọ́.
What he saw in my pocket is a bunch of keys.
Kọ́kọ́rọ́ mo fi ń ṣílẹ̀kùn lé mi.
The key that I used to open the doors of my room.
Kọ́kọ́rọ́ mo fi ń ṣí dúrọ́ọ̀ mi.
The keys that I use for the drawers of my wardrobe.
Ohun tó bá ń bẹ̀ nìyẹn.
These are the things that he saw in my pocket.
Ó ní tòótọ́.
And he said that truly,
Ó ní bí wọ́n ti ní o rí lòun rí.
just as the people said that you are, that's exactly what you are.
Ó ní ẹ máa lọ sà.
And he said, "You can go, sir."
Ó ní ẹ jọ̀ọ́ sà.
And he said, "Please, I apologize for examining you.
Fún àwọn Time yín tí mo wé.
I apologize for the time that I've wasted."
Ó ní òfin orílẹ̀-èdè wọn.
And he said that it's the law of this country that I should do that.
Mo dénú ọkọ̀.
And I got into the vehicle.
Olúwa ní ǹjẹ́ mo gbọ́ ohun tí ó wí?
And then God reminded me that you hear what that man said?
Kí n kégbe.
He said that I should shout, that I should talk, that people should understand that all the people that are going to the kingdom of God, the pilgrims that are going home, that however powerful that anybody can be, with all their mightiness, It has been a long time that I've believed
Kí n sọ̀rọ̀. Kó yé wọn. Gbogbo èrò ìjọba Àwọn tó ń lọ lé. Bó ti wù kí wọ́n lágbára tó. Pẹ̀lú títóbi wọn. Ó pé mo ti gbàgbọ́. Joseph Ayọ̀ Babalọlá ló bí mi.
that Joseph Ayo Babalola was my father,
Èmi ni ìránṣẹ́ Martin Luther.
that I was the servant of Martin Luther,
Ọmọ John Wesley ni mo jẹ́.
that I am a child of John Wesley,
Èmi ni ọmọ Billy Graham.
that I am the child of Billy Graham.
A ó tú ẹrù rẹ níbodè.
You shall be examined at the gate.
A ó yẹ̀ ọ́ wò níbodè.
You shall be examined at the gate.
Mo kàn wí pé
I just want to say that, that make sure you unload your luggages yourself.
yára tú ẹrù rẹ fúnra rẹ. Yẹ ara rẹ wò fúnra rẹ.
Examine yourself yourself.
Wo ohun tí o dì mọ́ ẹrù.
Go and see the things that you have added to your luggage.
Wo ohun tí o dì mọ́ ẹrù.
And go and see the things that you have added to the luggage.
Ohun tí kò lè bá ọ kọjá sọ̀hún.
Things that will not be allowed to go with you to that place.
Ẹ̀yin ènìyàn mi.
All you my people, all the people of God, the elect.
Ẹ̀yin ènìyàn Ọlọ́run. Ẹ̀yin àyànfẹ́. Àárọ̀ ayé ti kọjá.
Because the morning of the world has passed away.
Kí lẹ̀ ń tanra yín jẹ?
Why are you deceiving yourself again?
Ọ̀sán ayé ti kọjá.
And also the middle part of the world has passed away.
Ìrọ̀lẹ́ ayé kọjá.
And the evening part of the world has passed away.
Lọ́wọ́ lọ́wọ́ báyìí.
And right away, the night of the world is wiping off.
Alẹ́ ayé ń lẹ́. Alẹ́ ayé ń lẹ́.
We are coming to the night of the world.
Lákòókò díẹ̀ sí.
In due course,
A ó máa fi ibí yìí pa ìtàn.
we shall be telling stories of this world.
Oní nǹkan ń bọ̀.
The owner of the world is coming.
Atóbijù ń bọ̀.
The greatest of all is coming.
Ẹni ńlá ní ń bọ̀.
That great one is coming.
Yóò gba àwọn àyànfẹ́ lọ.
And he shall take the elect home.
Bí ó bá ti gbá wọn lọ,
And immediately he take us home, then the world shall be all empty.
ayé yóò di asán. Bí ó bá ti gbá wọn lọ, ayé yóò di òfo.
Immediately he takes us away, then the world shall be empty.
Bí ó bá ti gbá wọn lọ, ìbínú Ọlọ́run yóò bẹ̀rẹ̀ lórí ayé.
Immediately he takes us Then the wrath of God shall start on the world.
Bí ó bá ti gbá wọn lọ, ìṣẹ̀lẹ̀ yóò bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀.
Immediately he takes us away, then the great thing shall be happening in the world.
Nígbà tí a bá ń lọ, a ó dé ẹnubodè.
When we are going, we shall get to the gate.
Bí wọ́n bá ti bá ẹyọ kan
If there is a single thing
nínú àwọn ohun tí mo fẹ́ kà yìí,
out of the thing that I'm about to enumerate, is a pity.
Bí wọ́n bá bá ẹyọ kan
If a single thing
nínú àwọn ibi tí mo fẹ́ kà yìí,
out of the thing that I'm going to mention, you shall be sent back.
á dá ọ padà. Ìdápadà á ní ìtìjú.
And that sending back shall be full of shame.
Ẹ jẹ́ á lọ sínú ìwé Jákọ́bù.
Let's go to James.
Orí 2.
James chapter 2.
Kà á láti ẹsẹ̀ 8 dé 12.
Bí arúfin. Nítorí ẹnikẹ́ni tí ó bá pa gbogbo òfin mọ́, tí ó sì rú ọ̀kan, ó jẹ̀bi gbogbo rẹ̀. Nítorí ẹni tí ó wí pé, "Má ṣe ṣe panṣágà," òun náà ni ó wí pé, "Má ṣe pànìyàn." Ǹjẹ́ bí ìwọ kò ṣe panṣágà, ṣùgbọ́n tí ìwọ pànìyàn, ìwọ kò ha di arúfin? Ẹ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀, ẹ sì máa hùwà bẹ́ẹ̀ bí àwọn tí ó fi òfin òmìnira dá ní ẹjọ́.
Ó ti tó ọmọ. Bí àkókò tí a fún mi ní orí program yìí,
According to the time that is given to me on this very program,
ó ti lọ.
The time is already
Ẹ yára, ẹ yára kọ àwọn ẹsẹ̀ wọ̀nyí sílẹ̀.
Please write down the following verses.
Bí ẹ bá ti gbọ́ ìwàásù yìí tán,
Immediately you finish listening to this sermon, go and read Romans, Romans chapter 2, verses 1 to the end.
ẹ ka ìwé Rome orí 2, ẹsẹ̀ 1 dé ìparí. Ẹ ka ìwé Rome orí 1, ẹsẹ̀ 22 dé ìparí.
Read Romans chapter 1, verse 22 to the end.
Ẹ ka ìwé Gàlátíà.
Read Galatians chapter 5,
orí 5, ẹsẹ̀ 19 dé 21.
Verses 19 to 21.
Tú ẹrù rẹ.
Go and examine your load.
Mú ìbọ̀dè kúrò ńbẹ̀.
And remove all things that harbor evil.
Kójú má bàa tì ọ́ lọ́jọ́ ológo.
So that you shall not be put to shame on the glorious day.
Ẹ jẹ́ á gbàdúrà.
Let us pray.
Ní orúkọ Jésù.
Amen.
Mo ní ní orúkọ Jésù.
Amen.
Mo ní ní orúkọ Jésù. Bí o bá ti ń ṣe àmín àdúrà mi tipẹ́tipẹ́, mo fẹ́ kí tòní ju èyí tí o ti ń ṣe rí. Mo ní lórúkọ Jésù.
Amen.
Lọ́jọ́ ológo, má jojú tì wá.
Amen.
Àwọn ohun ìbọ̀dè tí ń bẹ nínú ẹrù wa, bí onígbàgbọ́ tí ń jalè, ohun ìbọ̀dè tí ń bẹ nínú ẹrù wa, bí òpùrọ́ onígbàgbọ́, bí òbínú onígbàgbọ́, bí agbéraga onígbàgbọ́, bí aláyàfífẹ̀ onígbàgbọ́ tí ó mú wa padà láti géètì òkè. Olúwa bá wa ṣàkúrò.
Amen.
Ìwé mímọ́ wí pé ohun aláìmọ́ kan kò ní í wọbẹ̀, ẹyọ kan bó ti wù kó má ṣe ìrí, tàbí àwọn ohun tí ń ṣiṣẹ́ ìríra, bí kò ṣe kìkì àwọn tí a ti kọ orúkọ wọn sínú ìwé ìyè. Olúwa ṣàánú fún wa.
Àmín.
A ti gbọ́ pé kí a palẹ̀ mọ́, a ti ń di ẹrù wa, torí bí a ò palẹ̀ mọ́, ilẹ̀ yóò pa wá mọ́. Tí ó bá dẹ̀ rí bẹ́ẹ̀, àdìmẹ́rù wa, bá wa ṣá.
Àmín.
Bá wa ṣá.
Àmín.
Ṣé o bá wa ṣá.
Àmín.
Ṣe bẹ́ẹ̀.
Àmín.
Ṣe jù bẹ́ẹ̀.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Oore ọ̀fẹ́ Bàbá, ọmọ àti Ẹ̀mí yóò wà pẹ̀lú ẹ̀mí láé àti láéláé. Amen.
Àmín. Àmín lórúkọ